Ni o, ìràwọ̀ tó yọ lókè dédédé, Àǹbọ̀dé ni, Àǹbọ̀dé ni, ìràwọ̀ tó yọ lókè dédédé, ìràwọ̀ tó yọ lókè dédédé o. Ah! Akínwùmí ni o, Àǹbọ̀dé ni o, ìràwọ̀ tó yọ lókè, àwọ̀ Ibrahim Àǹbọ̀dé ni, Àǹbọ̀dé ni, ìràwọ̀ tó yọ lókè dédé, ìràwọ̀ tó yọ lókè. Ó yá, Bámbọ̀dé yọ lókè, ẹ pariwo ìbò. Ah, ẹ pariwo ìbò. Akínwùmí yọ lókè, ẹ pariwo ìbò. Ah, ẹ pariwo.
I know the symbol long, long, long time ago, many, many years ago, when he was in the local government level. So I followed his work, his good work. He is a team player. For me, these are some of the things I look at before making up my mind. He's a team player. He's a man whose yes is yes. He's a man who will tell you, "I will do this tomorrow," but before you get there, that tomorrow is already done. He's a man who does not believe in castigating others or punishing people just because they have taken the wrong step. He will rather educate you, "Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, let's do it this way." That's the type of person he is. I have said it clearly that as a member of House of Rep, my own support for him is to deliver my local government. Ẹ̀bẹ́ ẹ̀gbọ́n dáadáa. My own support for him is to deliver my local government. And when I say my local government, I'm talking about three Ikeja local government and the two LCDAs. Ojodu, Ikeja local government, and Onigbongbo LCDA. I represent the three local government. I will deliver that local government.
APC, APC, change, A plus, A plus, forward ever, ìtẹ̀síwájú ìpínlẹ̀ Èkó. Ó jẹ mí lógún, ó jẹ wá lógún. I see Akinwumi Ambode as a divine intervention. Akinwumi Ambode is a testimony to the fact that our party is interested in peaceful coexistence between and among all people of different religions. Let me join my brother who has expressed our minds today. We are gathered here so that we can eventually tell a success story. He said, "I will personally deliver Ojodu." Ó dà ní Ojodu lẹ sọ. Ojodu Ikeja. And that's a major place. With the help of Almighty Allah, I will deliver the Lagos Muslims.
You are not going to regret him. Because I have worked with him when I was the executive secretary, Ikeja local government. And he's capable. Very hardworking, very honest.
Àwọn tí ò kájú ìlú, yíyá ló yá.
I have the honor and privilege today, the 8th day of the month of September in the year of our Lord 2014, at exactly 11:45, to invite, to set record with history, to invite, to tell us why we are here, to invite, to tell us where we are going, to invite, to tell us the future of Lagos, Mr.
Akinwumi Ambode, FCA.
Ọmọ abílẹ̀ sọ̀rọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀, kílẹ̀ lánàá káàbọ̀. Ambode, káàbọ̀, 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 káàbọ̀. Ọmọ abílẹ̀ sọ̀rọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀, kílẹ̀ lánàá káàbọ̀. Torí àwọn ọ̀tá ṣe bó wá o, ò ń bọ̀, ó ti dé, ilẹ̀ tá a kó lábà ló jẹ́ ọpẹ́. Ó yá náà, ó yá. À ń bọ̀dé ni o, à ń bọ̀dé ni o, ìràwọ̀ tó yọ lókè déédéé, à ń bọ̀dé ni, à ń bọ̀dé ni, ìràwọ̀ tó yọ lókè déédéé, ìràwọ̀ tó yọ lókè déédéé. Akínwùmí ni o, à ń bọ̀dé ni o, ìràwọ̀ tó yọ lókè, àwọn ìràwọ̀ à ń bọ̀dé ni, à ń bọ̀dé ni, ìràwọ̀ tó yọ lókè déédéé, ìràwọ̀ tó yọ lókè déédéé.
Ẹ ṣé gan-an ni. Ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká jókòó. Mo kí ẹ̀yin bàbá wa, mo kí ẹ̀yin màmá wa, gbogbo ẹ̀yin àgbà ẹgbẹ́, mo kí yín lọ́sàn-án yìí. Mo kí gbogbo àwọn ẹ̀gbọ́n mi, mo kí gbogbo àwọn àbúrò mi, mo kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ta pé síbí lọ́sàn-án yìí. Inú mi ń dùn, ayọ̀ mi dẹ̀ ń kún nítorí pé à ń mú ọjọ́ ọjọ́ dẹ̀ ọjọ́ pé inú mi dùn pé gbogbo ìgbà tó jẹ́ pé ẹ̀rù ti ń bà mí pé báwo la ṣe máa kó àwọn èrò wá síbí tí kò ní sí jàgídíjàgan, Ọlọ́run gbà fún wa. Mo dúpẹ́ gan-an lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tó ti pinnu nínú ọkàn wọn pé èmi làwọn máa tẹ̀lé ìrìn àjò yìí tá ti jíjọ wọnú ọkọ̀ pọ̀, Ọlọ́run máa mú wa gúnlẹ̀ láyọ̀. Òótọ́ ni. Ẹ ṣé gan-an, mo gbọ́, ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa ní gbogbo ìpínlẹ̀ 67 tó wà ní ìlú Èkó, gbogbo wa la péjọ síbí lọ́sàn-án yìí. I just want to use this as an opportunity for those of us that don't speak Yoruba. We are here because we just want to show you a common location where the aspiration and the future of Lagos is evolving, and this is where we are. We've had a lot of legacy groups and they've been bearing different names. But what we have done now is to bring everybody together in a manner that we have a structured organization that can drive our campaign. It's not as if we have declared, but these are supporters, these are friends, these are party members who believe that the future of Lagos State should be in our hands. And that's the aspiration we tend to seek right now. We are setting up the local government committees in a manner that they will carry out our message. And the message that we are sending out is that we are going to give governance back to the communities.
À ń bọ̀dé ni o, à ń bọ̀dé ni o, ìràwọ̀ tó yọ lókè déédéé, à ń bọ̀dé ni, à ń bọ̀dé ni, ìràwọ̀ tó yọ lókè déédéé, ìràwọ̀ tó yọ lókè déédéé o. Akínwùmí ni o, à ń bọ̀dé ni o, ìràwọ̀ tó